Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
It may be that kò sẹ́ni tó ń rán Bíọ́dún Làwà yẹn, ó lè jẹ́ pé òun lọ̀gá rẹ̀, nítorí pé number one, ó máa ń wá sórí ìlà, ó máa ń listen sí gbogbo wa. Ó mọ̀ pé dumb skulls ló pọ̀ jù nínú gbogbo àwọn tó ń wá justice. Tí wọ́n bá drag ara wọn, wá mú wọn ara wọn dání. Ṣe get? Ó ti rí weakness gbogbo àwọn tó ń wá justice.
Boss, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ó sọ̀rọ̀
Kid Boss, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
No, she was there from the start.
Kid Boss, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ dúró, let me land.
Àti bẹ̀rẹ̀ ló ti wà. Ẹni sùúrù, Kid Boss.
Wait, you will talk.
One house.
I don't like shouting, please. Just wait, you will talk. My own opinion, you can say your own later. Ṣé tó bá jẹ́ èmi lẹ́mi ṣe feel nìyẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, àwọn owó tó ń béèrè, gbogbo àwọn bíi 20 kìíní kan million yẹn may not, ṣe get, may not be something important because she will be getting money from àwọn tó ń ran. That is what I feel, ṣe get? So now you can say your own.
Mind your comment, Jimmy. You don't say.
Òpònú ni, must you be stupid? First lady, now you can talk.
Ẹ ti rí, ẹ jẹ́ ẹ sọ fún yín, Bíọ́dún lè dá ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn pọ̀. Ẹ kàn ń wò ó pé ẹ rí Bíọ́dún lórí kí social media ni. Àwọn intellectual people wo ló ń bá ṣiṣẹ́? Àwọn intellectual IT wo ló ń bá ṣiṣẹ́?
Owó ní tọ́ ló ń ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley gbà kan, tọ́ ló ń ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley ẹ̀ tó wá tó.
Bíọ́dún will not just come because
Èèyàn kan àwòtọ́ ni mo rántí yẹn gan náà.
Obìnrin kan yẹn náà wà very intelligent báyìí tó wọnú ìyá Mohbad lọ.
Ṣé ti Bọ̀dá Láti Bọ̀dá Láti Tọ́lá ni, Tọ́lá kìnnì kan.
Tó record ìyá Mohbad, tó ló record ìyá Mohbad.
Ṣé ìyá Mohbad lórí record? Ok, kì í ṣe Tọ́lá, kì í ṣe Tọ́lá.
Tọ́lá.
Bọ̀dá Láti.
Èyí.
Bọ̀dá Láti, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Ní January last year.
Liars, yeah, liars. Liars, liars.
Ṣé ti rí January? Bọ̀dá Láti, January last year.
Hold on. Onísùúrù, hold on, Hold on. Tó rántí liar don't lie.
Yes, mo rántí ẹ tó wá láti UK.
Yes.
Tọ́nà tàmàlà.
Yes. Yeah, you can talk.
Bọ̀dá Láti, ṣé ti rí, mo rántí ìkọ̀kan ní last year January. Àwọn ẹ̀gbọ́n mi lọ ní pé mi gbọ́dọ̀ go far ju bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ. Àwọn, there are about seven of them lórí WhatsApp group call. They are very intelligent and intellectual people. They called me, mi mọ bó ṣe get number mi. They were talking about Mohbad's case and all that thing. Àwọn fẹ́ kí n ṣe iṣẹ́ kan. When I went to check their profile, Bọ́dá Láti, wọ́n gbé sọ́wọ́, wọ́n ní owó, but I cannot do it. Ó wá jẹ́ kí ó jẹ́ pé mi ì lè sọ̀rọ̀ bí mo ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí justice for Mohbad. Mo wá bẹ̀rẹ̀ sí ní calm because èmi gan ṣọ́ orí ti tèmi kọ́ má pa èmi gan fún ara mi. Mo lè sọ, mo screenshot video, photo of all of them. A dẹ̀ ṣe video call ni. I have to, mo ní láti sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ibi tí mo wà yìí, ariwo máa wà mẹ́ẹ̀, máa láti excuse yín. Seven of them. Ẹ wá sọ pé Bíọ́dún ṣẹ́rù pé Bíọ́dún nìkan ló máa dá ṣe kinní yẹn. Bíọ́dún nìkan kọ́, àwọn èèyàn wà nísàlẹ̀. Bíọ́dún ó jáde, ó yá, Bíọ́dún wọ́n lọ ṣe lé wọn. These people are intelligent now. Ọ̀rọ̀ Mohbad tó fẹ̀, tó gùn, tó kẹnu, people are very intelligent. Wọ́n mọ iṣẹ́ tó ní kálukú lè ṣe, wọ́n mọ iṣẹ́ everybody, and they are telling me, if you want to be this, if you want to be this, we are ready to support you. But mo ní láti excuse wọn ni. Àtìgbà yẹn, I block them and I don't want to have anything doing with them. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ wo bí mo ṣe máa ń sọ̀rọ̀ lọ́dọ̀ Westo, màá tẹ̀ sí Wùmí lójú ni yánmayànmá, màá tẹ̀ sí everybody lójú ni. But tí ń sìn ṣe rí pé mákẹ́ni kò sọ̀rọ̀ ni. So kẹ́ wá wo Bíọ́dún tó ń lọ, tó ń gbà òun, tó ń gbòsì, tó ń gba wájú, tó ń gba gbogbo ẹ̀. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tí bá ń sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ìgbà míì, màá máa sọ fún yín pé kíní kan, pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Kí ló dé tẹ́ ṣe rí pé wọ́n swap àwọn míì kúrò lórí justice tí wọ́n lè sọ̀rọ̀ mọ́?
Wọ́n ti gbowó mi, àbí kán ti gba nǹkan kan, àbí kán ti threaten wọn.
So Bíọ́dún ò lè dá kankan ṣe because wọ́n mọ ability Bíọ́dún. Bíọ́dún is a marketer in that line tó máa marketing, yóò máa persuade everybody, then you fall in love. Àwọn náà máa ṣe the next thing. Àwọn tó bá máa náwó, wọ́n ti mọ ẹni tó máa náwó, wọ́n ti mọ ẹni tó máa ṣe lé, wọ́n ti mọ ẹni tó máa ṣe lé. Kí ni ẹ̀ ń sọ yìí? Ọ̀rọ̀ kí ẹ wo.
It is well.
Ṣẹ́rí ẹni kò lè gbowó lọ, tó bá lójú kòkòrò, ó lè gbowó lọ́nà 10. Tẹ́rò pé ó ń ṣiṣẹ́ fẹ̀yìn, àbó ń ṣiṣẹ́ fèmí, àbó ń ṣiṣẹ́ fẹ́ tí ó máa gbowó káàkiri, torí pé ó jẹ́ olè náà ni ló jẹ́ kó tún máa béèrè owó lọ́dọ̀ ibi tí wọ́n rán sí kó wá sí. So ó jólè náà ni.
Tí ò bá gbọ́ owó yẹn, tí ò bá béèrè owó yẹn, ẹ ní understand, ẹ máa fura sí i.
But ma, èmi mọ̀ kan wípé ìgbà kì í ṣe pé àwọn kan ti wà ńlẹ̀ tó fẹ́ pa Mohbad tẹ́lẹ̀. Ṣe rí ńgbà tó kú tán ni wọ́n tẹsẹ̀ bọ̀ pé ẹ má jẹ́ àkú, ẹ má jẹ́ kán pa wá di, ni wọ́n wá ń rìn náwó síbi tó yẹ kán náwó sí, náà ń bẹ̀bẹ̀ síbi tó yẹ kán bẹ̀bẹ̀ sí. Àwọn kinní yẹn ti wá pọ̀ jù débi pé kéèyàn tó rí wọn já kúrò ló máa pẹ́, ń ló pẹ́. Kò ṣe pé ó ti wà nínú máàpù wọn tẹ́lẹ̀, no. Ìgbà tó kú tán náà bẹ̀rẹ̀ sí í rìn, náà ṣe ń tẹ aago kiri, ẹ gbà mí, ẹ gbà wá. So òun ni gbogbo nǹkan tẹ́ rí tó dí Mohbad lọ́wọ́ dò ní àárọ̀ yìí. Kò tún wá wálé bí gidi, kò tún lẹ́bí tó lè ràn lọ́wọ́ nǹkan tó tún fi ìyà jẹ. Ṣé bí máa ń pásítọ̀ yẹn, ṣé báwọn ọmọ ẹ̀ ló takò nílé ẹjọ́ tó máa ń ṣe fún ìyá àwọn? Ṣé báwọn ọmọ ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, ó sì nàchi.
Ẹ ṣé báwọn ọmọ ẹ̀ ni? Ẹ wọ́n dákọ̀ Zomo, wọn ò dákọ̀ àdúrà. Bàbá ẹ̀ fò bọ́ síta, ẹ wá ní bàbá ẹ̀ ní ṣọ́ọ̀ṣì káàkiri o, bàbá ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì káàkiri o. Kí nìyẹn kọ́ wa?
Ìjọba, mo ní question kan ní tí ọmọ àwọn èèyàn tí ìbẹ̀rẹ̀ ní àtijọ́ ọjọ́ ìbọn, inú mi máa dùn tí wọ́n lè bá mi ìrìnà sí àbí wọ́n bá òyìnbó ṣe máa ń ṣe yẹn. Ẹ jọ̀ọ́, ṣé mo bá tó wá láti inú ghetto tẹ́ pé ọmọ ìkẹrẹ tẹ́ pé wá láti bàbá olówó ẹ ṣàmọ òwúrọ̀ nǹkan bẹ́ẹ̀ náà. Ó ṣe àwọn kò ń ṣe PDP, kò ń ṣe APC, kò ń ṣe political anything, but kí wàá ní tẹ́ pé àwọn alágbára kan wà lẹ́yìn tí wọ́n fẹ́ kán rí òkú bọ̀bọ̀ yìí? Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ní ẹjọ́ tó Ọlọ́run. Kò yẹ kí ni àwọn alágbára kan wà, kò ń ṣe president kan ló kùnà, wọ́n lè ní àwọn alágbára kan ló wà ní abẹ́ tí wọ́n fẹ́ kí bọ̀bọ̀ yẹn rí justice.
Alágbára kankan ò sí ń bẹ̀ jàre, akàn àṣe right thing tó yẹ kán ṣe ni.
Ok sir, ló fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn sir.
Kò sí alágbára kankan.
Ok sir.
All right.
Ok sir.
Ẹ mọ nǹkan tí mò ń sọ náà ló ń kù yín sọ́nsìn, kì í ṣe pé wọ́n fẹ́ pa tẹ́lẹ̀. Ìgbà tí kù yẹn dé, iṣẹ́ tí Ìyábọ̀ ṣe àti ẹ nísìnyí kí n lo òkè, mo mọ̀ pé Uncle Lati ni ó lè bá ọlọ́pàá sọ̀rọ̀ tọ́lọ́pàá gbọ́. Ìyìndẹ́ mọ́ Uncle Lati direct, mo gbọ́dọ̀ Àǹtí Debbie lọ. Àǹtí Debbie ó mọ orílẹ̀ láti lọ sọ́dọ̀ Uncle Lati. Orílẹ̀ náà gbọ́rọ̀ yẹn, ó dá ẹ mọ̀ wọ̀rí yín bá yín yanjú ẹ̀. Orílẹ̀ mú yín, ẹ mọ̀ pé ó ti ń dèèyàn mẹ́ta bí kinní yẹn ṣe ń surroundings nìyẹn. So irú Ìyábọ̀ ń ṣe ọ̀tá Naira Marley ni, Sam Kẹ́fì ọ̀tá Naira Marley ni, wọn ò jọ wà ń gúdè láíláí kí wọ́n sáré ṣe bẹ́ẹ̀ yẹn fún un. So ti yẹn tó jẹ́ kó máa.
Àǹtí Dásọ́lá, Another thing tí mo fẹ́ bá yín fi kún ni pé àwọn kan tún wà tó jẹ́ pé wọ́n nírú experience tí Wùmí ní, for instance, bóyá bí àwọn tó tí ìyà ti jẹ wọ́n lé ọkọ, àwọn tí wọ́n ti tí àwọn ẹbí ọkọ wọn ti dá wọn lẹ́bi, àwọn ẹlòmíì tọkọ ti filẹ̀, all of them, association kan náà làwọn yẹn náà wà tí wọ́n fẹ́ fi gbẹ̀san. You understand?
Ó wá Mohbad ló wá sẹ̀wọ̀n àbí?
Orí mo òun ni òun lẹ ṣe rí ẹlòmíì kan tó bá ní kẹlòmíì wá ṣàlàyé ìdí tó fi ń support Wùmí, kò lè ṣàlàyé, kò ní lè sọ.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ ìmíì ìmíì tẹ bá bí á ní bó ṣe máa ń ṣe nìyẹn, á ní báwọn family ọkọ yẹn ṣe máa ń ṣe nìyẹn, ó yẹ kí wọ́n rí, ó yẹ kán gbèrè iṣẹ́ ọwọ́ wọn, ṣe understand? So wọ́n àwọn ọmọ àgbẹ̀ pé wọ́n fi ìjà, wọ́n kọ̀ mọ̀ máa fi bá àwọn ẹlòmíì jà nítorí experience wọn ò ní. That's another section of àwọn. So until tí gbogbo wa bá jọ ronú bákan náà pé ẹlẹ́ran ara lẹni tó kù yìí, èèyàn ló kù yìí, ó dẹ̀ nílò láti mọ̀ Ọlọ́run dẹ̀ dá gbogbo èèyàn ní nǹkan kan náà bákan náà, kó tó di pé ó wò pé opó nìwọ, ìwọ ó máa di kinní kan ni, ìwọ ó máa fọ́kọ ni. Ó dá wa láwòrán ara ẹ̀. Until we all know that, ẹ wò ó, Ọlọ́run má jẹ́ ká máa bá lọ báyìí, because ibi tẹ bá dẹ́yìn bá ti ń rí pé nǹkan tẹ́ni yìí ṣe ò dáa, ibẹ̀ làwọn kan, especially anything tó bá ti wá sórí ìlà yìí, kò sí bó ṣe lè ṣí èrè tó ó máa ní fans níta. Kò sí bórí ẹ̀ ò ṣe pé tó you, yes sir, ó máa léèyàn kan tó máa support ẹ.
Kibos, thank you, thank you so much for what you just said right now. You see, A lot of people on this platform are very intelligent people, no matter what anybody says. And we pay attention to details. And the truth is, if you psychoanalyze a lot of people that are supporting, they are not supporting justice, they are looking for partial justice, they are supporting about Mohbad, you know, you will see that every one of them has one grievance in their mind that is related to maybe it's what they have gone through, just like you said. So this, a lot of people is based on, they are trying to put their pain on the society, because this justice that we are fighting for is to liberate the society, is to move our country forward, is to stop injustice. But now they are putting their own personal pain on people. And in most cases, these people are the guilty one. They are the one that are guilty in their own case. But when you máa sọ pé Yes, they are damaged.
And they are damaged.
Wọ́n máa ń sọ pé ajẹgbodò ó máa ń wẹ́nu kunra. Do you understand that Yoruba? Ajẹgbodò wọn ló máa ń wẹ́nu kunra.
Correct.
That is what is happening. Like you ask, if you sit them down and ask them, what, that's why I said earlier on, I said, sorry about that.
Ah, your next. Okay, sir.
Yeah. So if you ask them, if you can't have a conversation with these people,
No clear goal.
You cannot.
Forget.
If you sit them down and try to have a conversation with them, they will start to curse. They want to bully you. They want to cause trouble so that you can go. So that because when everybody sit down and have a proper conversation, a meaningful conversation, people will pick a lot of logic from that conversation. When you ask them, the only thing they will tell you ni òun lọmọ ẹ̀ kú. That is the only thing they will tell you.
Àbí òun ló lọ́kọ ẹ̀.
What does that mean? Really? What? How do we define that? A lot of people are bringing their own pain from their past to come and put on the society, just to I mean to take away their pain, which can never be taken away because it is not the society that put them into that. Many of them put themselves into those situations, and it's sad. And that is why I kept saying that can we have an intelligent conversation? No, none of them. Every time they put anybody that is intelligent to come and you will see that they will never ever give that time. They will bring up something argumentative and start and start and start cursing and start yelling.
Èpè ní èpè ní wọ́n gbé fọ́tò wọ́n á gbé fọ́tò.
So you actually just nail it on the head for a lot of people that are supporting this thing blindly, and they are supporting blindly, oh, blindly.
Another set of people. Yes, another set
They can't give you any reason.
Are dummies. Àwọn kan tó wà tó ti jẹ́ pé òpònú ni wọ́n. Àwọn tó yẹ kí wọ́n dúró gbẹ̀kọ́ tí wọ́n ò gbẹ̀kọ́ yẹn náà. That is another set. Àwọn yẹn ò tí ní láti. So àwọn yẹn lè máa di pé godmother mi, godfather mi, kíní kan mi, mo like bó ṣe torí pé mo like bí eléyìí ṣe múra. Ṣe get? And those ones, àwọn yẹn náà worse because most of them are diehard.
About societal issues.
Yes.
We relate it to how it affects the society, how it affects our life, how it's going to affect the leaders of tomorrow, the future, our children.
Our children, children to come. We always do that here, and that's what we've done right now.
We've been doing right.
So we always do it.
No, I'm just thinking if we can just
So we don't really we have purpose here. We have purpose. A lot of people don't have purpose, and that is the reason why and this platform still stand tall till today.
It's clear. Exactly. I want us to, if we don't mind, mo fẹ́ ká sọ̀rọ̀ ní orí nípa
Sorry, keep us. Before going into another thing, mo kàn sáré excuse ara mi wá sí gent ni so that I can say the little I want to say. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ J4M yìí, màá fẹ́ ká tún jókòó ká wòra wa dáadáa, ká wo àwọn tán manipulate, tán mislead èèyàn, torí ọ̀rọ̀ yìí ó jọ gàté kò jọ gàté, ó ti ń fi ẹsẹ̀ kan tiro. Now, kí ni ìdí tí mo fi pa òwe yẹn? Justice for Mohbad la bá wá síta, ta sọ wípé à ń ṣe. All of a sudden, àwọn kan bẹ̀rẹ̀ sí ní ṣépè, wọ́n ló gún ọ̀run àwọn, wọ́n fi ẹ̀tẹ́lẹ̀, wọ́n ń pa làpálàpá. Wùnmí àti àwọn other 15 tó wà nínú ilé là ń kẹ́nu bò látijọ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀. Látijọ́ ọjọ́ wo láti sọ̀rọ̀ Wùnmí last nsìn? Ju wípé Làgàtà ṣe báyìí, láti ṣe báyìí, lágbájá ṣe báyìí, ṣé justice for Mohbad náà rèé? Now, ẹ jẹ́ ká tún wá wo kinní kan nípa ọ̀rọ̀ bàbá Mohbad. Energy tí wọ́n ń lò lórí Yomi Fábíyì, tí wọ́n fi ń bá Yomi Fábíyì tí ò sí nínú àwọn 14 tó wà nínú ilé, tó fi ń bá Yomi fà, wọ́n ṣe channel ẹ̀ sórí àdúrà tó jẹ́ ọmọ wọn, tó jẹ́ ẹ̀jẹ̀ wọn. Ìyá kan náà, bàbá kan náà ṣáà ló bí àdúrà àti Mohbad. Wọ́n ṣe channel energy yẹn sórí ọmọ wọn tó wà nínú ilé yẹn, wọ́n ṣe call ẹ̀ out, wọ́n ṣe gbé àdúrà sẹ́nu àwọn blogger wọn, wọ́n ṣe gbé sí ẹnu àwọn tó ń bá wọn pariwo ìpẹ́ ẹ wá Yomi òkè. Ẹ gbà pé Yomi tiẹ̀ wá jalè ni, ó yá, ẹ ti gbà bẹ́ẹ̀, ẹ fi Yomi lẹ̀, ṣe bó lè lòún wá jà, kó wá pààyàn. Ẹni tó wà nínú ilé ńgbà tó ń pààyàn, ẹ ṣe focus léyìn lórí kẹbẹ̀rẹ̀ sí ní fà. Ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa.
Matter of fact, Onílé,
Yes, sir. I mute again.
Baba Mohbad has no moral right to be questioning Wunmi ń pé kí ló pa ọmọ òun, kí ló ṣẹlẹ̀. If his own, the blood of the deceased was in that same house when the incident happened.
Or cannot be questioning.
So he has no moral right. And that is the truth. And that is why a lot of people, even though they are not right, that's why some people are standing behind Wunmi that no, you can't be saying this.
Hey, you want me?
Okay.
Ẹ ló ṣẹwà.
Yes sir, ẹ jọ̀ọ́ sàmúkàndé ń ro ọ̀rọ̀ kan bíi ni o. Tó bá jẹ́ pé ẹ Mohbad àti Àdúrà tá jẹ́ ọmọ orogún, ẹ jọ̀ọ́ ó ṣàṣebọ̀rọ̀ yìí, ẹ rò pé ọ̀rọ̀ ẹ máa rí báyìí lẹ́sàsùn pé ìyá kan náà kọ́ ló bí wọn bọ̀ tí Àdúrà ń gbé nílé Mohbad, táwa pa Mohbad máa ṣe pa ẹ̀, ẹ rò pé ìyá tó bí Mohbad ò ní dìde pẹ̀lú Àdúrà ni?
Kò yé mi.
That is correct. No, what she's saying is this.
Torí ẹ̀ náà ló ṣe fi egbò egbò ṣe gbolé.
Yeah, what she's saying is this. Ń pé tó bá jẹ́ pé two different obìnrin ló bí Mohbad àti àti
Mo kàn ń rò ó bí mi nìkan mo jòkó mo kàn ń rò ó tó bá jẹ́ pé wọn ò jẹ́ ọmọ ìyá kan náà, tí wọ́n lè wá pa Mohbad bẹ́ẹ̀ yẹn, ẹ rò pé
ó máa béèrè, ya Mohbad máa dìde, á ní kí yẹn wá sọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ òun.
tó máa dàgbà
Òun láti
Ẹ
ẹ rò pé ìyá Mohbad kò ní dìde sí nǹkan tí mo
Á dìde.
Egbòlé ni wọ́n wá ṣe ń sìn ni.
Ẹ̀rà. Òun ló jẹ́ kí òun ló jẹ́ kẹ́ máa Ìwà tí àwọn ẹbí yẹn ń ṣe ló jẹ́ kẹ́ máa ro àròjinlẹ̀.
Òun lè ṣe ní wọn ò ní moral rights ẹ̀ láti máa question lady.
Òun ló jẹ́ kí irú màmá ẹ̀ lọ ro àròjinlẹ̀ pé à ṣé justice ládẹ ń ṣe yìí? Ṣé bàbá Mohbad wà òkè ṣá? Ṣé àdúrà wà òkè ṣá? Wọ́n ṣáà ń bira wọn question. Wọ́n ń bira wọn ní question náà fi sọ síta yìí. You know?
Ṣe rí, Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà yẹn.
Wo tá a bá
Ah, ọmọ wa ni ọkọ wa, ọkọ wa ni ìyàwó wa ni ẹbí wa nìyẹn, òun ni problem. A lot of people don't still understand that thing pé àwọn lè jẹ̀bi lórí ọmọ wọn gangan gan, ọmọ tí wọ́n bí nínú. Tó bá jẹ́ pé working society la wà, tó bá na ọmọ ẹbí ò ṣe yẹ kó nà, ẹ̀sùn wà fún ẹ lọ́dọ̀ ìjọba, débi pé ọmọ ẹ tí wá kú, o ò tún wá sọ̀rọ̀ sókè, o ò tún wá sọ right thing. So o fẹ́ fẹ́ yọkan dáàbò bẹ́ yọkan. Nǹkan tó ń ṣe nìyẹn.
All right.
Ń bọ̀.
Arise, O Lord. Yes, o.
Hello.
Hello, Brother Lati.
Hello.
Mọ́lẹ̀.
Yeah, ṣé rí èyí tá a fi ń ṣera wa ló pọ̀ jù? Ṣé nǹkan tí mo sọ yé yín? Lálẹ́ àná, Bọ́lí bí àbí kí ló ń pè ó sọ̀rọ̀ kan. Ó ń ṣépè fún Kàrímọ́. Ó wá ní pé ọ̀rọ̀ justice for Mohbad tí náà inú àwọn ti ń dùn pé ó ti lọlẹ̀. Ṣé ni wọ́n ń bára wọn jà ń sìn, inú àwọn ti dùn pé kò sí nǹkan tó ń jẹ́ justice mọ́. Wípé Kàrímọ́ ló jẹ́ kí àwọn èèyàn tún padà sọ̀rọ̀ yẹn. Ṣé ó yẹ yín nǹkan tí mò ń try láti sọ? À ń bára wa jà tó yẹ ká máa fi ṣe necessary things. Nísìn, àwọn yẹn ti ń sìn, wọ́n ti gbọ̀nà Tanzania lọ, Liam lọ. Ṣé Mùmí máa fọmọ ẹlẹ́fẹ̀ẹ́ nìkan pé kan gbé lọ? Ibẹ̀ ní Mùmí máa gbàjá lọ, ẹ máa rí. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right. Ẹ rí i sọ náà. Ẹ rí i sọ. Àwọn yẹn wọ́n rò pé bóyá ńgbà tó jẹ́ pé wọ́n ń bára wọn jà ni. Èmi torí mi ò bá yàn jà. Wọ́n bú mi, mo bú wọn padà ni. Torí èmi kọ́ ni mò ń drag àwọn èèyàn káàkiri. Nígbà táwọn yẹn ti rí pé ẹ tí ẹ rojú ráyè gbọ́ justice for Mohbad mọ́. Ẹ ti sọ di yamayama, ẹ ti sọ di ṣàbàṣàbà, ó ti di àbàṣà, ó ti dàbàṣà. Ẹ̀yin lẹ sọ dàbàṣà. Torí bàbá gọ́gọ́ fúnra rẹ̀ ló sọ dàbàṣà. Bàbá fúnra rẹ̀ òun ló sọ dàbàṣà. Ibè bíbè tẹ bá ti sọ̀rọ̀ tó, ẹ jẹ́ kí èmi máa lọ jàre. Òun ló sọ dàbàṣà. Tí bá jẹ́ òun ló sọ dàbàṣà, òun ló bàbá Mohbad gọ́gọ́ ló ba ayé, ló sọ mọ́, ló sọ justice di nǹkan dàkúdà tó dà yìí nítorí selfish interest, self interest, torí nǹkan tó fẹ́ jẹ lásán lásán. Ó fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, ó fẹ́ kọ́ ilé ijó, ó fẹ́ kọ́ club, ó fẹ́ kọ́ club.
Wọ́n ti di Dangote báyìí.
Wọ́n fẹ́ kọ́lé olókè méje.
Oh, wọ́n ti di Dangote, ó wà òkè.
Wọ́n fẹ́ kọ́lé tó máa ní sweet sensation, tó máa ní tantalizer.
Àwọn àti Dangote lọ́dọ̀ ìjọ wà wọ́n ti wà ní Forbes list.
Can you imagine?
Problem.
70 fucking million, ó dẹ̀ lọ píún.
Wọ́n ti wà ní Forbes list.
Ó dẹ̀ lọ píún. Ẹ dẹ̀ ní kọ́ àwọn èèyàn máa sọ̀rọ̀.
Yeah.
Wọ́n kú ọ̀rọ̀ ara, wọ́n kú ọ̀rọ̀ ajé gbogbo.
Ẹ funny gan.
Wọ́n kú ọ̀rọ̀ ajé.
Wọ́n funny gan ṣá o.
This thing is really sick. It's not funny, Mr.
That is nine, that is 970 fucking million.
Lati. He's sick. He's sick. Hey.
Ah,
Private jet.
Adúrú owó yẹn, ẹ dẹ̀ wọ mi, ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀, ká dẹ̀ dákẹ́, ká máa ṣe bẹ́ẹ̀ ń pé, ká máa ṣe bẹ́ẹ̀ ń pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Public fund tó ṣí èrè láyé, public fund ló ṣí èrè jù. Ó dùn náà burúkú burúkú. Owó tó ṣiṣẹ́ fún.
Òun ni Monday tẹ́lẹ̀ tó bá dọ̀la jàre.
Uncle Lati, thank you.
Yeah, ó dàárọ̀, everybody.
Thank you, everyone. Gbogbo èèyàn tó join wa ṣé o, thank you.
Thank you. Kid Boss.
Mo ti fún wọn ní assignment.
Yes, sir.
All right. Bye.
Mo ti fún wọn ní assignment iṣẹ́ tó máa ṣe lónìí.
Ṣe Iman.
All right. Good night.
Mo ti yan assignment fún wọn.
Bẹ́ẹ̀ni o, ah,
Iṣẹ́ tó máa ṣe lónìí kọ́ lọ. If you don't get it, forget about it.
kò burú. You forget about it. Gbà bẹ́ẹ̀.
Thank you, wàá gbá you kid boss.
Yes, sir. Love you, sir.
Ó dàárọ̀.
Bye.
Bye.